Nígbà tó mọ̀ pé tó bá ti gbẹ́lẹ̀ tán, ayábẹ́lẹ̀ ò bá rí wọ́n mú pásítọ̀tì wọn, wọ́n ò sá lọ. Kó lẹ́sàn gbà, kò sí ọ̀nà fún yín. Kò sí ọ̀nà fún yín o. Gbogbo wa pátápátá àjọ rí o. Wọ́n dára pàtàkì sọ àwọn bí gbogbo school ṣe rí. Wọ́n fẹ́ fún wa nílé ìwé ọ̀fẹ́. Wọ́n lọ fẹ́ fún àwọn ọmọ nílé ìwé ọ̀fẹ́. Wọ́n lè fún wọn ní ilé ìwé ọ̀fẹ́. Wọ́n ní ìwòsàn ọ̀fẹ́ irọ́ náà. Wọ́n ní ẹ̀rí omi ọ̀fẹ́. Kò sómi, kò síná, kò sí kankan. Kí ló wá dé? Lẹ bá dé ilẹ̀ Haúsá, lẹ bá rí ilẹ̀ Haúsá bí gbogbo ẹ̀ ṣe ń dán. Ẹ gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe rí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má jáde dìbò. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba kóńgò gàrí, kóńgò rẹsì, tẹ́ ń gba ṣọ̀pá méjì, ẹ lọ jáwọ́ nú ẹ̀ o. Ẹ lọ jáwọ́ nú ẹ̀. Ìgbésí ayé àwọn ọmọ yín, ó lẹ fi ń tàfàlà. Ìgbésí ayé àwọn ọmọ, ó lẹ fi ń tàfàlà. Ẹ lọ jáwọ́ nú pé kẹ́ máa gba kóńgò gàrí káàkiri, kò lẹ́tọ̀ọ́ rárá rárá. Ẹ lọ jáwọ́ nú kẹ́ máa gba kóńgò rẹsì.
Ẹ̀gbọ́n, ẹ bá fi kíní sínú báàgì mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin èèyàn mi, ìwọ̀nba díẹ̀ láti bá yín sọ lélẹ́yìí. Ọ̀rọ̀ tó pọ̀ o, ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n àwa ń sọ fún yín, à ń kìlọ̀ fún yín. Àwọn Fúlàní gbogbo gbogbo wa náà wà o. Gbogbo gbogbo wa náà wà o. Wọn ò dẹ̀ wá láti wá bá wa ṣeré o. Wọ́n wá láti wá pààyàn ni. Ṣùgbọ́n lágbára náà àtèmi àtẹ̀yin àní bá wọn lọ. Ìpínlẹ̀ méjèèjì tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá, ìlú méje tó jẹ́ ti Yorùbá, gbogbo wa pátápátá lẹ ti wá dìbò. Ìyà yìí pọ̀.
Orí Ọlọ́run ọba mi àlejò ọlá.
Ẹ má bá wọn sọ pé Yorùbá kò mọ́. Yorùbá dìbò. Ọ̀ṣun, Oǹdó, Ògùn, Lagos State, Kwara State, Kogi, gbogbo Ọ̀yọ́ State, gbogbo
Ọlọ́run ọba mi àlejò ọlá ní òun Ọlọ́run lòun ní àwọn orúkọ tó rẹwà jùlọ.
Nàìjíríà ló tó jẹ́. Àwọn òdìbò mọ́.
Èmi Ọlọ́run kẹ́ ẹ fi
Yorùbá ti fẹ́ dá dúró, ẹ̀dẹ̀ ti dá dúró. Gbogbo àwọn sílẹ̀, wọ́n ti sáì sílé wa.
Nígbà ara bá tì ọ́, mú bẹ̀ kó fi bẹ Ọlọ́run pé ìdẹ́ra yìí Ọlọ́run má jẹ́ ó sú
Láti wá mọ̀ pé yes, àwa náà ti dá ṣetán láti dá dúró.
Nígbà ara bá sì ní ọ náà, èmi Ọlọ́run
Àṣẹ àṣẹ
Ó pera rẹ̀, ó sì lọ́ba àjọkẹ́ ayé. Adániwáyé má gbàgbé.
Àṣẹ Fúlàní mọ́.
Akẹ́nimọ́yẹ nìkan lẹ̀, Ọlọ́run ọba mi ń jẹ́ bẹ́ẹ̀. Abániṣe má padà lẹ́yìn ẹni. Yóò kẹ́ tí ń ṣe tiẹ̀, yóò sì kẹ́ tí ò ṣe tiẹ̀. Apanijayé, Ọlọ́run ọba mi ń kẹ́.
Ẹ̀yin ìyá yìí tá ń gbowó ọjà, tá ń lọ sọ́jà, tá lọ ra nǹkan lọ́jà, ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Ẹ̀ mọ̀ ní tá ń kọ́ láì gbé owó nígbà kan, owó tó ń tà ní. Ẹ̀ mọ̀ ní tá ń ta ráìsì nígbà kan, ẹ̀wọ̀n tó ń tà nísìnyí, tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Báńkà yóò làwọn ẹni bí yìí, wọn mọ̀ pé nípa nípa àyè tó jẹ́ àwọn òṣèlú mọ́ o, àti Yorùbá òṣèlú mọ́. Yorùbá ọmọládé ni wá, ọmọ ọlọ́lá ni wá, ọmọlúwàbí èèyàn ni wá, èdè wa àpapọ̀, ìṣesí wa àpapọ̀. Àwa kúrò lọ tó máa kí bàbá ẹ̀ láàárọ̀ tó máa gbé pa. Àwa kúrò lọ tó máa kí bàbá ẹ̀ láàárọ̀ tó máa gbé pa. Ilé orúkọ méjèèjì lọ́mọ Yorùbá tí wọ́n fi ń kí àwọn òsì. Àwọn gbogbo àwọn ilé ìwé wa, nígbà tó àdúgbò lọ, wọ́n ò ní sùkúù ṣe. Gbogbo wọn ti dọlọ́kadà tán, wọ́n ti dọlọ́kadà tán. Àwọn tí wọ́n jáde yunifásitì, wọn ò ríṣẹ́ ṣe. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tí wọ́n sì ń ṣe oríire, wọ́n fẹ́ gba ọlọ́kadà wọn fẹ́ máa sìn wọ́n ríṣẹ́ ṣe. Gbogbo àwọn graduate, wọ́n dọlọ́kadà, wọ́n di onímọ̀rúwá tán. Nígbà tó ń kàwé tí wọ́n ríṣẹ́ ṣe. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ wo gbogbo àwọn tí wọ́n lọ sí sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wọ́n máa tó pa lọ́pọ̀ tí ó bá jẹ́ pé ọmọ yẹn ẹni sùn ló wà, ó wáṣẹ́ lọ, ó wáṣẹ́ lọ, ó wáṣẹ́ kejì, ó wáṣẹ́ lọ lórí iṣẹ́ òun wọ́n pa mọ̀ yìí lÓgbómọ̀ṣọ́. Mélòó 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 ni ká máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Wọ́n ti sọ àwọn Yorùbá, wọ́n ti sọ wá dẹrú. Àwọn Yorùbá wọ́n ti sọ wá dẹrú. Àwọn òṣìṣẹ́ bàbá wa Awólọ́wọ̀ ó ní tó bá yá, ó ní fúnra ara wa la máa gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn màjèsín. A dẹ̀ ti tó nìsín láti gbára wa lẹ̀.
Welcome.
You are welcome. Àwọn òrìṣà.
Ẹ lè jọ ìwà ẹ̀kan wù wọ́n ni.
Gbogbo nǹkan pé àwọn pòfẹ́sọ̀ tẹ́kọ̀ àwọn tó kọ́ àwọn iṣẹ́ àwọn sẹ́gun kó wa lẹ́rọ ẹ parapọ̀, ẹ kóra yín pọ̀, ìmọ̀ ṣe kan. Ìmọ̀ wa ló ṣe pàtàkì, ìṣe kan wa ló ṣe pàtàkì. Ká mọ ìwọ̀n ara wa fúnra wa. Tá bá mọ ìwọ̀n ara wa fúnra wa, ó ti dandan kí ká níṣọ̀kan. Ẹ ká gbà fúnra wa. Kọ́lọ́wọ́ bá lánàá jùlọ kó fún wa délẹ̀ lérí, àti délẹ̀ lérí sìn, àti délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà. Àjọmọ́ ọ̀sibítà ń lọ. Kọ́lọ́wọ́ bá lọ́jọ́ ìdúgbò fún wa wọ́n lájímọ̀ ẹ̀ ní. Rálì tìjẹ̀bú-Òde là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Báyìí ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á dẹ̀ máa tì wá lẹ́yìn. Ọlọ́run ní fi wá lẹ̀. Sunday Igboho fúnra rẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú òun náà. Kóìkì, Ọlọ́run á dúró tì í. Bàbá wa Akíntóyè, Pòfẹ́sọ̀ Akíntóyè, Ọlọ́run á wà pẹ̀lú àwọn náà. Àbá ìmáàmù Ìlọrin, gbogbo Ọlọ́run á dúró tì wá. Àwọn lọ́ba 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 ilẹ̀ Yorùbá pátápátá, Ọlọ́run ní fi wá lẹ̀. Àwọn ọmọ Yorùbá pátápátá, Ọlọ́run ní fi wá lẹ̀. Àwọn Adéníran, Ọlọ́run ní fi wá lẹ̀. Àwọn Gani, Ọlọ́run ní fi wá lẹ̀. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, Ọlọ́run á gbà fún wa.
No, no, no. No, no, no. Ẹ ṣé gan bàbá wa.
Ṣùgbọ́n pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n fi lé wa lọ́wọ́, àwa la máa ṣẹ́gun wọn, àwa la máa borí wọn. Gbogbo àwọn tó wà nínú igbó yẹn, inú igbó lọ̀bọ ń gbè, ibẹ̀ lọ́ máa kú sí, wọn ò ní lágbára lórí wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èmi sọ fún yín ẹ̀yin ènìyàn mi, àní ẹ jí ẹ má sùn, Yorùbá nation àti dé, orílẹ̀-èdè Yorùbá, òun la fẹ́ ní kíákíá. Wọ́n dẹ̀ ti ṣe fún wa, Ọlọ́run ti ṣe fún wa, Ọlọ́run ti ṣe fún wa. Wọ́n bá tó máa jáde, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti jọ́ kan lẹ́yìn tí wọ́n bá kọ́ máa pa àwọn èèyàn. Ẹ kí la ṣe fún wọn? Kí làwọn Yorùbá ṣe fún wọn? Gbogbo ilé-iṣẹ́ wa, wọ́n gba owó ń bẹ̀, wọ́n gba táàsì ń bẹ̀. Wọ́n fi lọ́ sílẹ̀ Haúsá ṣe, ó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ pé àwa ọmọ Yorùbá náà fẹ́ máa jẹ? Wọ́n ń jẹ wá ní ìjẹkújẹ, wọ́n ń jẹ wá ní ìjẹ ìyà. Eléyìí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jí ẹ má sùn o. Yorùbá, ẹ jí ẹ má sùn o. Yorùbá, ẹ jí ẹ má sùn o. Ẹ jí ẹ má sùn o.
Jíjẹ mímu kò yí sí o. Mínírà tẹ́lẹ̀ ₦100 látòrí ₦50. Ó tún wá di pé à ń tà ní 200. Ká máa délé owó tó wọ́n tí ò jẹ́ ṣe kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan fẹ́ ṣe bí àṣẹ àwòjẹ ọlọ́mọ sọ ọ́ dẹrú nínú ilẹ̀ èdè wa. Ìlú kó lè rọrùn láti fọwọ́pọ̀ tá ṣe dìbò fún àwọn Haúsá, àròkó máa rọ̀ wá lọ́rùn ni. Àmọ́ pé ibi tí ó já wá sí rèé. Nígbà tá à ń ṣe ṣé bàbá ń jọ́ kìíní àná, àròkó yóò tù wá lára ni o. Àmọ́ pé ibi tí wọ́n máa já wá sí rèé. Ṣùgbọ́n àgbà káàpẹ́ lónìí fún Yorùbá Nation tó dìde, Yorùbá Nation.
Now, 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 now.
Ó máa dà ní ẹ bá kí àwọn ará ilé wa.
A lè sọ pé àfọmọ sílé ìwé ọ̀fẹ́, ṣé ilé ìwé ọ̀fẹ́ nìyẹn? Ṣé ẹ̀kọ́ ọ̀fẹ́ nìyẹn?
Ẹ bá wa ṣe kọ́rọ̀ wá lọ́rùn àti ìràwé.
Ẹni bá máa lọ government school sí yẹn máa kàn jókòó. Àti pé ọmọ yín máa gbé lọ. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Èwo ni ọtí àti tébù tíjọba ò lè ṣe fún wa?
Ó yá, wọ́n Dé o, àwọn èèyàn wa ti dé o, àwọn èèyàn wa ti dé o. Oya, Koiki Media bring the world close to your doorstep. Wọ́n dé o, wọ́n dé o, àwọn tá a retí dé o. Yorùbá Nation now, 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 now. Ìjẹ̀bú Òde la wà, Ìjẹ̀bú Òde. Koiki Media bring the world close to your doorstep. Oya, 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 wọ́n dé o. Yes, ètò ti bẹ̀rẹ̀. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, love and share. Ètò ti bẹ̀rẹ̀ sí, ètò ti fẹ́ máa bẹ̀rẹ̀. Koiki Media bring the world close to your doorstep. Wọ́n ti dé báyìí, a ti dé o, àwọn èèyàn wa ti dé o. Ó yá o, rally bẹ̀rẹ̀, rally bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ pẹ́rẹ́ wo. Àwọn èèyàn wa ti dé, àwọn èèyàn wa ti dé. Ó yá, Yorùbá Nation, yes, àwọn tá a retí dé. No going back. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Òòṣà, òòṣà. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Welcome. Oya.
Àgbáwo èmi ẹ o.
Lọ àjò kan ò kan ò rókórókó.
Ní Yorùbá.
Koiki Media bring the world close to your doorstep. A ti fẹ́ máa múra sí láti máa lọ sí rally. Èèyàn wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa, àníjà yín ní tọ̀mọ́. Ẹ máa rí wa wò lóòrèkóòrè lórí Koiki Media. Ẹ̀rí àwọn èèyàn wa ti dé sí, àwọn ti Jẹ̀bú Igbó, àwọn ti tọ́lé yìí, àwọn ní àwọn ti Jẹ̀bú Igbó. Àdúpẹ́ lọ́wọ́ náà pé wọ́n dé bíbá ní ayọ̀ àti àlàáfíà. Koiki Media bring the world close to your doorstep. Lẹ́lẹ́lẹ́. Yes. Ọ̀gá mi alẹ́ ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kábíyèsí ọba Dr. Sikiru Adétọ̀nà Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land. Àwọn ni ọba tó dàgbà jù. Àwọn ni ọba tó dàgbà jù nílẹ̀ Yorùbá báyìí. Ọba tó pẹ́ lóróyè jù nílẹ̀ Yorùbá.
Lágbàáyé, lágbàáyé, the world.
Kábíyèsí, gẹ́gẹ́ bí àṣẹ tí Olódùmarè tó gbé fún wa, tó fi sí wọn lẹ́nu. A fẹ́ kí ẹ̀yin lọ́balọ́ba àti gbogbo ìjòyè pátápátá, a fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. A mọ̀ wípé ọ̀pọ̀ ọba aládé olówù tó fẹ́ gba òmìnira, àmọ́ kò tó sọ síta. Káàdẹ́gbọ́n ìgbìyànjú yín lórí kí òmìnira yìí ó lè wá sí ìmúṣẹ. Mo kí kábíyèsí Àwùjalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Torí wípé a máa akitiyan bàbá lórí kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Lórí kí ìran Yorùbá ó lè bọ́ lóko ẹrú. Lágbára lọ́wọ́ náà, àṣẹ tó ti nù lọ́balọ́ba ṣe bá rẹ̀ yóò padà fún lágbára.
Pé òun ò fẹ́ kí gbogbo. Orúkọ tèmi ní Owólabí Kẹ́hìndé, mo wá ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde mọ́ Ìjẹ̀bú. So mo tẹ̀ fẹ́ kí nǹkan tí à ń ṣe yìí kó lọ síwájú àwọn ọmọ wa lẹ́yìn òun la ṣe ń jàjà yìí, la ṣe ń jàjà gbára. So bí olóyè Sunday Igboho bó ṣe jáde, olóyè bàbá wa Sunday Igboho bó ṣe jáde àti tó láyé láti ṣe bá jáde lóyè, wọ́n ṣí ojú wa, but àwọn kan sì wà tí wọ́n pé wọ́n ṣe sáré bẹ́ẹ̀ lólóṣèlú, wọ́n sì sáré tó ní 50,000, 20,000 ló gbà. Wọ́n yìí sọ pé àwọn ló ṣì wà ní, àmọ́ a máa jáde ajá fúnra wa.
Kí ni ẹ lè bá wa rí sí situation Nigeria as at now? Ẹ wá bá wa wò sí bí 2 years ago. Nǹkan jíjẹ ní nǹkan rírà ní.
Ẹ má jẹ́ ká tẹ̀ sọ yẹn mọ́. Bó ṣe wà, epo lásán gan sì epo 220, 220 naira nígbò míì, ₦200, bóyá tí ìbọn bóyá kó 179. Tó kò yẹ kí gbogbo ọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ rárá. Kó ṣe nǹkan tó bójú rárá.
Kí wá ní ìdí gangan tó fi Ní Yorùbá Nation.
Ìdí yẹn gan lèmi kan ṣe fi jáde tí mo ṣe fi tẹ̀lé Yorùbá Nation. Mo kì í ṣe pé mi ò níṣẹ́ tí mo fẹ́ ṣe, mo níṣẹ́ ọlọ́run tí mo fẹ́ ṣe nílẹ̀ báyìí sí. So mo fi ṣe yẹn lẹ̀ pé mo láti jà fún ọmọ mi tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ wa tó wà lẹ́yìn ni mò ń jà fún báyìí sí. Lára àwọn agitator lèmi kì í ṣàjẹ́ tí mo wà Ìjẹ̀bú-Òde náà ni jáde.
Àwọn students ń sìn 8 months ago.
Ẹ jẹ́ sọ kan fún mo tún ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, mo lọ sí school àwọn ọmọ mi, mo kó owó sí aládàáni ẹ tí ìjọba ní.
School ìjọba láti gba 5,000. Láti gba 5,000.
Mo sọ fún wọn ní pé owó tí mo san ìgbà tí mo padà lọ sí wọn ní owó tí mo san, owó yẹn pé owó tí last year ní owó tó kọ́ ní wọ́n ṣe mo ní àná. Àwọn ọmọ ẹ̀ ló tún ń ṣe ló tún ra laptop fáwọn àwọn
Ṣé kìí ṣe ìyẹn tó kàn jókòó? Torí àwọn àbúrò tèmi náà kàn jókòó lọ sí ìgbà.
Bàbá wa, ẹ jọ̀ọ́, kí lẹ bá wa rí sí flag àsíá Yorùbá Nation tí a fẹ́ nà sókè ní October 1st?
Àdúrà mi ni pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, á ṣe é ṣe fún gbogbo wa.
Àmín àṣẹ.
Ẹni tó bá máa gbàgbọ́dé kò ní wọlé tọ̀ wá wá. Olóyè Sunday, bàbá wa olóyè Sunday Igboho, ayọ̀ tàlàfíà ló máa fi dé bá a. Tó bá rí èsì ẹ̀ sókè àti ìgbà nìyẹn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Tó àtijọba jẹ́ àǹfààní ẹ̀ àdúrà fún wa.
Ẹ ṣé gan, á ṣe é ṣe. Wọ́n jẹ́ ká pass bá òjò tí ń ṣú o. Ìtọ́jú ayé, wọ́n jẹ́ ká pick up, òjò tí ń ṣú o. Wọ́n jẹ́ ká gbéra, òjò tí ń ṣú. Ẹ àrẹ́jì kan gbéra, òjò tí ń ṣú. Kò sí nǹkan tá à ń ṣe bí mọ́gbà tọ́wọ́ tá à ń tó lè ṣe.
Original form fún ìdí èyí àpògbà ẹbí káàárọ̀ òjìire ẹ ká bọ́ síta a ti wà ní Lagos Garage ní abẹ́ bíríìjì Ìjẹ̀bú Òde kí ẹjọ́ ìwà báyìí bí a ṣe ń mú síwájú lọ sí kílókọ̀tà ọjà Òkè Ajé.
Àṣírí wa ò ní tú gẹ́gẹ́ bó ti ń ṣe wọ́n fẹ́ kí adé ẹ̀yìn àwa ò jẹ́ àjàrà ẹ̀yìn mọ́. Ẹni iwájú lÓlúwa dá wa, iwájú náà sì làwọn máa lọ. Olúwa wà pẹ̀lú wa. Thank you very much.
Àwọn èèyàn wa tó sì wà nílé.
Àwọn tí wọ́n yìí ń ṣe pé báyìí ni àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n tètè wá wọkọ̀ ìgbàlà yìí o. Ọkọ̀ Nóà ìkẹyìn rẹ̀ yìí tí ó máa gba Yorùbá là nínú oko ẹrú tá a wà yìí.
Òun ṣe ọmọ Yorùbá ni. Ṣé Fúlàní ni ẹ́? Àwùjọ ẹ.
Ẹ má lajú yìí sílẹ̀ kájéjì kó gba ilé wa. Káyé pa àwọn èèyàn wa. Lójú yín ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Láṣẹ kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbà sí ọba. Ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Tipẹ́ tí yóò bá ti fẹnu ṣe. Bóyá kúrò ló
Ẹ bá ti fẹ́ jáde bẹ́ẹ̀ yẹn, ẹ wá bíbá yìí.
Dédé láti máa padà yọ
Ẹ wá ní.
Yorùbá ẹ ti sọ. Àní ẹyẹ sọ. Ó yẹ kí máa sọ. Wọ́n máa padà mú wa ní lópin lórí
Koiki Media bring the work close to your doorstep. Ẹ a ti ń gbéra ń sìn láti fẹ́ máa lọ. Ee akẹ́kọ̀ọ́ national anthem dúró, national anthem. Hey, DJ, national anthem, national anthem, national anthem, national anthem, national anthem. Ó yá, ó yá, ó yá, jáde. Hey.
Ee, ẹ jẹ́ kó kọ national anthem. Ee, ẹ jẹ́ kó kọ national anthem. National anthem.
Yoga, the duration of the winds of
Ó yá, sáré, ó yá, lọ, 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 lọ. Thank you.
Àwọn ìyá wa tí wọn ò bá ti ṣẹlẹ̀ ẹjọ́ ṣàlàyé fún wa. Ìgbówó ti fi gbówó ti fìtì. Ọjọ́ ìbí rẹ̀ yóò ṣe 50, ó ti la pátó ayé. Àti gbogbo alájẹkùn akúlẹ̀ aláàbò ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú. Ọ̀rọ̀ bí ìgbésí ayé gbogbo wọn ṣe ta ìlànà. Adébẹ̀rẹ̀ ní ìsàwọn kan pẹ̀lú lọ́wọ́ àbí kí fún àlewò mo ní mi ò gbé tó òṣèlú. Ẹ̀jẹ̀ ń torí Ọlọ́run. Mo fi àsìkò yìí kí gbogbo wa pátápátá pé a kú lé. Yorùbá Nation.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa control ọwọ́ ẹ̀yìn yẹn, ẹ jọ̀ọ́.
Yorùbá
Wọ́n bá wa control ọwọ́ ẹ̀yìn yẹn.
Yorùbá Nation. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ẹ ní láti mọ̀ bí àwọn iṣẹ́ tó ẹgbẹ́ òṣèlú kankan àti tẹ̀lé olóṣèlú kankan tí wọ́n ní bí ìran Yorùbá ṣe bọ́ lóko ẹrú. Bá ṣe wà ní orílẹ̀-èdè tiwa. Ẹ graduate tán, ẹ̀ ń tọ̀kadà kí ayé àwọn ọmọ tí wọ́n wà ní ìlú òyìnbó. Ẹ lọ rèé gbájú ẹ̀. The richest, the youngest billionaire lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ olóṣèlú kan tó tàbí lá. Bàbá rẹ̀ náà ló wà nínú olóṣèlú kàkà tó lówó jù sáwà wá wà ló.
Ṣé bá ṣe bá ṣẹrú lọ lélẹ́yìí ni? Ìgbà wo la tó fẹ́ bọ́ lóko ẹrú? Ẹ̀yin ìyá wa, bàbá wa, ẹ̀yin bàbá mi tẹ̀ ń gun márúwá, ẹ̀yin bàbá mi tẹ̀ ń ọ̀kadà, ẹ jẹ́ pé àwọn ètò wípé ẹ̀ẹ́dẹ́ ò lè wá tún kan kò lè róyè lé bàbá rẹ̀ jẹ́ o. Bàbá ní ká má lójú wa, ká má lójú wa. Ìgbà wo wá lè tiwa ò ní padà pa? Àwa ti lẹ̀ wọ̀n àti dé àdìgbò kò sí kankan bẹ̀. Àlẹ́ wọ̀n lórí bá rẹ̀, àlẹ́ wọ̀n lórí bá jalè, àlẹ́ wọ̀n lórí ìran Yorùbá ni. Bàbá wa burúkú jù, bàbá wa sílẹ̀ láti rí wípé ká ìyàwó ó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá rántí tí bàbá bàbá wọn lọ́wọ́ bàbá wa MKO Moshood Káṣímáwò Abíọ́lá ó lọ. Àkọ́kọ́ fẹ́ ṣe wọn ò rí ṣe. Olódùmarè ò jẹ́ wọ́n rí ṣe. Bàbá tí wọ́n lè gbìyànjú kápá kìtì mọ́ra kárí wípé agbára wa nínú ìyà lásìkò tá a wà yìí. A lè bọ́ ló pẹ́ rí báyìí. Ajẹ́pẹ́ generation wa yìí, àjẹkù ìyà máa jẹ. Àti gbọ́dọ̀ jẹ́ àjẹkù ìyà. Ìbò bá títì láti jọ yìí, kí ni lárí pa rẹ̀? Kí ni èrè tá a ti rí bẹ̀? Wọ́n ti áṣù fún odidi oṣù 6.
Ní kíákíá. Ó yá, ó yá, ó yá. Ó yá, no going back, no going back.
Yorùbá nation.
Ó yá.
Kíákíá. Èyí kọ́ nípa ìfọ́nà ìjọ tó gẹ́ ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sìn, wọn ní kò ṣe sí ọmọ tí wọ́n kàn nínú ìwé.
Ẹgbà, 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 ẹgbà. Ẹgbà.
Àwọn nígbàgbọ́ ní pé
Ta ló páàkì mọ́tò yìí bá? Báyìí páàkì yóò dá mọ́.
Ìjẹ́ bó ṣe rí nìyẹn.
Kọ́ ẹ̀wọ̀ ẹ bá kọ̀ tó mọ́tò yẹn bọ́ yìí páàkì yẹn ò dá. Koiki Media bring the world close to our doorstep. Àkànṣe rally náà ni ẹ ti ń wò tí a ti ń ṣe lọ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àtìlẹ́yìn Ọlọ́run, fún àtìlẹ́yìn ẹ̀yin ìyá wa, bàbá wa tí ẹ wà ní diaspora, fún àtìlẹ́yìn àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nílùú Ìjẹ̀bú Òde tí ó ti ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde land wípé wọ́n gbà wá lálejò tọwọ́ tẹsẹ̀ ní
Níwọ̀n ìgbèje mo jìnnà sọ́ta níwọ̀n ẹgbẹ̀fà.
ìlú Ìjẹ̀bú Òde lẹ́nu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Koiki Media bring the world close to your doorstep. Kábíyèsí o.
Ẹ bá ṣe kábíyèsí lórí adé. Ẹ ṣe kábíyèsí fún ọba Àwùjalẹ̀. Ọba tuntun tá a mọ̀ nílẹ̀ Yorùbá tí kì í jàbọ̀dè. Ọba Àwùjalẹ̀. Ọba tí èé gbà ọ̀bẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ olóṣèlú. Ẹ lè rí kábíyèsí ọba Àwùjalẹ̀ tó gbádé lọ Àbújá lọ rèé gba contract. Kò ṣẹlẹ̀ rí. Gbogbo kùbà tó kábíyèsí ọba Àwùjalẹ̀. Ọmọ wa jọ pé mi nìkan ni mo kàn ya mọ́rò pótò bí mo ń sọ gbogbo ọ̀rọ̀ náà látàárọ̀. Ẹjọ́ kí n gbé bọ́mọ Ìjẹ̀bú náà kọ́ bá wa sọ nǹkan.
Oya, no going back, Yorùbá nation.
Kẹ́bàá rí bọ ìyà yìí pọ̀, ìyà yìí ti pọ̀ jù. Àwọn olórí ẹni wọ́n là ń ní wa, àwọn olórí ẹni wọ́n fẹ́ràn wọn.
Ee ee, ẹ má block ọ̀nà.
Wọ́n ṣòṣèlú ọ̀jẹ̀lú.
Ok, ẹ fẹ́, ok.
Àwọn àpolongo olóṣèlú kan.
Ìyá.
Ohun tí àwọn ṣe ni pé àwọn sẹ́rù wẹ́, ẹ jẹ́ ká tọrọ wa kúrò nínú oko ẹrú.
Ẹ jáwọ́ sọ yẹn.
Ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú. Ọmọ aláṣọ ẹni kan wà kí sàwọ́.
Ẹ wá báyìí.
Ọmọ ẹlẹ́rọ wa kò yẹ jẹ èkó yẹ jẹ gbogbo mọ́. Ọmọ aládé wa kò yẹ ṣẹ̀rú mọ́. Kẹ́ẹ̀bá rí náà yìí,
Ẹ jẹ́ ká sọ̀ mọ́ ọ̀kan gba abẹ́rẹ́ jáde.
No, wọ́n fẹ́ wá bí sọ àwọn yẹn á máa gbàbẹ̀ yẹn.
gbogbo nǹkan tí wọ́n gbogbo nílùú. Èsì náà, èsì mi, èsì iṣẹ́, èsì jẹ, gbogbo ohun tí àwọn bàbá babaláwa ṣe nígbà ṣe wọ́n lọ́sẹ̀ àwọn
Ó yá. Ẹ má búlọ́ọ̀kù ilé ẹ kúrò níbi tẹ wà yẹn. Ẹ kúrò níbi tẹ wà yẹn.
Ẹ jẹ́ ká wà lórí láì kan báyìí.
ìjà yìí kò ṣe ìjà epo nìkan, ìjà gbogbo wa.
Ẹ jẹ́ ká mú láì kan. Ẹ jẹ́ kí mọ́tò mú láì kan.
Orúkọ mi Ọba Ìsá Ìṣọ̀lá Quadri Ọláníyan Olúpòkíà ti Òpòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń da màlúù kan
Ṣèbí ẹni wọ́n fún yín lé àkọ́bí Ìgbòho lẹ́ẹ̀kan. Ẹ ṣèbí ẹni wọ́n fún yín lé àkọ́bí Ìgbòho lẹ́ẹ̀kan. Àkọ́bí Ìgbòho ṣèbí ẹni wọ́n fún yín lẹ́ẹ̀kan. Ẹ play orin míì. Irọ́ ẹ̀ sí play ẹ̀. Àkọ́bí Ìgbòho. Say it. Sorry. Àkọ́bí Òṣùpá ni mo fẹ́ sọ. Àkọ́bí Òṣùpá, àkọ́bí Òṣùpá. Ẹ.
Ẹ bèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà yìí bí ó lọ kó mú yìí ẹ máa bọ̀ sílé ìjọba ìjọba lójú
Wọ́n ní kó gba mic, mic, mic.
Ẹyẹ ọmọ Ìjẹ̀bú, ẹ̀wọ̀n gbé ní o. Ohun tí láàmú wa rú wọn, àwọn sọ́run wọn nípa Yorùbá Nation. Àwọn ọmọ fọlọ́ṣèlú, ẹ má gbàjọ́ làwọn o, ẹ má gbà yín gómìnà wọn lọ́ṣèlú, ẹ má gbàkàrà lọ. Yorùbá Nation, Yorùbá Nation, ẹwẹ́ bá mi, ẹwẹ́ yé mi. Mo má fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ̀rọ̀ wẹ́. Ìwọ́de tí náà ń ṣe wèé, á ṣe ìwọ́de nítorí olóṣèlú. À ń ṣe ìwọ́de láti gbára nílẹ̀ kúrò nínú oko ẹrú. Àwọn olóṣèlú yẹn àpárá wọn nìkan rán mọ́. Ìjẹkújẹ rán jẹ, ẹ má jẹ́ kọjá ayé ni máa yé. Bàbá wọn náà ìlú fararọ. Nílùú náà èsì náà, èsì omi, èsì ilé ìwòsàn, èsì ilé ẹ̀kọ́ tó dára. Kó bàbá tó bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ náà ṣé wọ́n sọ fún ọ bàbá tí wọ́n lé àmọ́ ṣe mi rú rẹ lórí rẹ. Bàbá tí wọ́n lé àmọ́ bá wọn ṣọ̀nà wọn lórí rẹ. Bàbá tí wọ́n lé àmọ́ bá wọn ṣe ilé ìwòsàn lórí rẹ. Bàbá tí wọ́n lé àmọ́ pèsè ààbò tó dára rú rẹ lórí rẹ. Kí ló wá dé kí àwọn ọmọ aládé àwọn ṣe bí ẹrú? Kí wọ́n ló mú wa tí àlè gbára kúrò nínú oko ẹrú? Bàbá mi àwọn olówó ti sọ fún ọ, kò bá ti básìkò àwọn ọmọ mẹ̀kúnnù náà máa gbára nílẹ̀. Kí ẹ bá rò ó, àwọn tí wọ́n gbára wọn lórí orílẹ̀ nígbà yẹ àwọn olówó, àwọn olówó owó kẹ̀kẹ́ náà fi kú iléèwé.
Ẹ àwọn tèkó lẹ̀ ń wò tí wọ́n ti ń wọlé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wọn rìn débi báyìí ní ayọ̀ àti àlàáfíà. Ẹ ti wò wọ́n sìn àwọn tagége, àwọn tagége. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wọn débi láyọ̀ àti àlàáfíà. Koiki Media bring the world close to your doorstep. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa ṣe àṣeyọrí rálẹ̀ ní eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Ọlọ́run tó ń gba gbogbo ògo tí a dẹ̀ mọ̀ pé ó máa gbà á jálẹ̀, ó dẹ̀ tún máa gba àsíá Yorùbá Nation fún wa láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Koiki Media bring the work close to your doorstep.
Wọ́n ṣe wà nílẹ̀, àwọn tí water side náà ti wọlé.
Àwọn tí water side náà, wọ́n náà ti wọlé bẹ́ẹ̀ yẹn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wọn débí báyìí ayọ̀ àti àlàáfíà. Yorùbá Nation, no going back. Ìgbòho ṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Òòṣà, òòṣà. Àríwọ̀ṣe.
Kò sí ọmọ Yorùbá kankan bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ti gbà lórílẹ̀-èdè, zero ló bá dé. Ọmọ Yorùbá ti jẹ́ gbákejì, zero ló bá dé. Kí ni àwọn bá káàkiri?
Koiki Media bring the work close to your doorstep. Ètò rally wa l'Íjẹ̀bú-Òde ó lọ lọ́wọ́. Yorùbá Nation, no going back. Ìgbòho ṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Ẹ̀ à ń bẹ́tò lọ, ẹ má darapọ̀ mọ́ wa.
A wà ní strike.
Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà, ẹ darapọ̀ mọ́ wa nílùú Ìjẹ̀bú-Òde ní kíákíá.
Ṣé àwọn ọ̀dọ́ jẹ àwọn olórí wa lókun ni? Ẹ wá sọ fún mi, òyìnbó kan tó tún wá sí ilẹ̀ wa, ó tún lẹ́nu jù wá lọ. Àwọn pàṣẹ ọmọládé làwọn ṣe bí ẹrú. Ó wà kísà. Ẹ jọ, mo bẹ̀ wá. Ẹ jẹ́ ká gbára kó nínú oko ẹrú. Ẹ má dòde aṣíwájú kankan. Ẹ má dòde olórí kankan. Èmi àti ìwọ la máa kúrò, la máa gbára kó nínú oko ẹrú. Ṣé rí ọ̀rẹ́ mi lọ́kàn? Èmi lọ́kàn, Yorùbá Nation ló